This is Umuala Umuasa this morning. It's incredible. It's hard for us to believe.
ALF Yorùbá TV.
Ẹ yo ìpànìyàn ojoojúmọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ìpínlẹ̀ Plateau ńlá mú wá fún wa lóòrọ̀ yìí. Ọ̀rọ̀ ti dé ìpínlẹ̀ Imo àti ìpínlẹ̀ Nasarawa báyìí o. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Àyànfẹ́ Elédùmarè ń ṣàlàyé rẹ̀ fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ láìpẹ́ yìí. Ní ti ìpínlẹ̀ Nasarawa ni mo sì wà báyìí, níṣẹ́ làwọn agbébọn ti ń wọlé. Ní ti ìpínlẹ̀ Nasarawa, níṣẹ́ ni àwọn Fúlàní darandaran náà ti ń ṣe bẹ́ẹ̀ gbébọn wọ inú ilé sílé, ìyẹ̀wù síyẹ̀wù láti já àwọn ènìyàn gbé, tó sì ń béèrè fún owó ẹlẹ́gbẹ̀lẹ́gbẹ̀ náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ wọn. Ọwọ́ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti tẹ àwọn ìránṣẹ́ ikọ̀ agbésùnmọ̀mí ní apá ìlà oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Ó dójú ẹ̀ po báyìí, àlùfáà ńlá ti ibi àdúrà dé tàìdé tán ó ní àwọn agbébọn bá ṣe bẹ́ẹ̀ tán jí gbé ní ìpínlẹ̀ Katsina. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé látẹnu àyànfẹ́ Elédùmarè. Mọ́ kí wá pé a kú bí ojú ọjọ́ ṣe rí níbi tẹ̀tí láǹfààní láti máa gbọ́ wa ní kètèkètè. Ẹja mọ̀ ṣẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà bá a ṣe kà á fún wa báyìí. Ní ti ìpànìyàn ojoojúmọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ìpínlẹ̀ Plateau la wí fún wa lóòrọ̀ yìí. Ọ̀rọ̀ ti dé ìpínlẹ̀ Imo àti ti Nasarawa. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà rèé. Ní ìpínlẹ̀ Imo, agbègbè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ó ní àwọn afurasí agbébọn èyí tí wọ́n ní wọ́n jẹ́ ikọ̀ IPOB àti ESN kan pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra, tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n ṣe bẹ́ẹ̀ ya wọ agbègbè mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní inú ìlú kan ṣoṣo, tó sì ṣekú pa ènìyàn tí kò dín ní 7 ní alẹ́ àná mọ́júmọ́ òwúrọ̀ yìí tí ń ṣe ọjọ́ 25 inú oṣù keje ọdún tí a wà ní inú rẹ̀ yìí, ní agbègbè tí a ti rí Umu Aloma, agbègbè Ndi Akunwanta àti Ndi Ejezie ní àdúgbò ní ìlú tó pè ní Arondizuogu, ìjọba ìbílẹ̀ àríwá Ìdè Àtò ní ìpínlẹ̀ Imo. Gẹ́gẹ́ bí àlàyé tí fídíò tí ẹ̀ ń wò ní ojú mọ́mọ́wòrán ètò àtúnṣe àfihàn rẹ̀ fún wa yìí tí ó ń ṣe níṣẹ́ náà sọdún mọ̀ wípé ní nǹkan bí dédé aago 10 alẹ́ àná tí ń ṣe ọjọ́ 24 oṣù keje ọdún tá a wà yìí títí di òwúrọ̀ yìí tí ń ṣe ọjọ́ 25 oṣù keje, ó ní àwọn oníṣẹ́ lábẹ́ ọ̀hún tí wọ́n fi ṣọṣẹ́. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Imo, Henry Okoye, òun náà fìdí ìròyìn náà ó fi múlẹ̀ lẹ́yìn tó sì ṣe ní àlẹ́ pé àwọn ti kó àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ sí àwọn agbègbè ọ̀hún. Àwọn tí ọ̀rọ̀ náà kàn ó ní wọ́n ní àwọn ọlọ́jà tí wọ́n ní ilé ìtajà ní agbègbè ọ̀hún, wọ́n sì ṣekú pa ènìyàn 7. Ẹ̀ràn tí wípé lóòrọ̀ yìí ní ìròyìn gbé wípé ti ìpínlẹ̀ Plateau ó ní wọ́n ti ṣe bẹ́ẹ̀ sin àwọn ènìyàn náà ní àsìnpapọ̀ èyí táwọn olóyìnbó ń pè ní mass burial, tí wọ́n sì ti sin ènìyàn 21 tó ti sin wọn. Èyí ló wá jẹ́ kí ìbẹ̀rù bojo kó máa wà lókàn àyà àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà tó ń kúlùkù tó sì ti ń sàsálà fún ẹ̀mí wọn báyìí, pàtàkì jùlọ àwọn ìpínlẹ̀ tí àwọn agbébọn yìí tí wọ́n ti ń sọsẹ́. Bẹ́ẹ̀ náà sì ti sọ ẹ tá ti fi ẹnu àtẹ́ tó ti bọ ìjọba tó ń bẹ lóde ìwí pé níṣe ni wọn ò ná ní ẹ̀mí àti dúkìá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, pẹ̀lú bí ìpànìyàn ojoojúmọ́ bó ṣe ń fi gbogbo ìgbà tó fi ń le kókókókó sí i. Ti ìpínlẹ̀ Nasarawa, ibẹ̀ náà la wà báyìí. Kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀? Àlàyé ìròyìn tiẹ̀ náà rèé. Níṣẹ́ làwọn agbébọn náà ti wọ ilé sílé, ìyẹ̀wù síyẹ̀wù, tó sì ti ń já àwọn ènìyàn gbé ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n sì ń béèrè fẹ́gbẹ̀lẹ́gbẹ̀ náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀.
Àwọn agbébọn tí ìgbàgbọ́ wà wípé wọ́n jẹ́ afurasí Fúlàní darandaran òní wọ́n mà ti ṣe bẹ́ẹ̀ ń ṣọṣẹ́ ní àwọn agbègbè kan ní olúùlú ìpínlẹ̀ Nasarawa tí ń ṣe Láfíà, pẹ̀lú bí àwọn olùgbé agbègbè náà àti àwọn tí orí ti kó yọ kúrò ní àkàtà àwọn ajínigbé ọ̀hún tí wọ́n ṣe àlàyé fún àwọn oníròyìn ní sẹ́nà sọdúnmọ́ látẹnu ẹnìkan tí ó ní ká fi orúkọ bo òun láṣìírí, èyí tí ó ṣẹ̀ṣẹ̀ jàjàbọ́ kúrò lákàtà àwọn ajínigbé ọ̀hún. Ó sọ dímọ̀ wípé ní iwájú ìta ilé òun gangan ní nǹkan bíi déédéé aago 9 alẹ́ ó kù ìṣẹ́jú 10 tóun fẹ́ wọ ilé ní àwọn ènìyàn náà ni wọ́n bá bu òun so ní ṣòkòtò, tí wọ́n sì sọ dímọ̀ wípé ó yá, àti jí ọgbẹ́ báyìí, máa tẹ̀lé wa lọ gbogbo ibi tí a bá ń lọ. Ó ní báyìí náà ṣe yọ ìbọn sí òun ní agbárí o, tóun ò sì ní nǹkan méjì láti ṣe ju kí òun tẹ̀lé wọn lọ. Ó ní àwọn rìnrìn fún odidi wákàtí 11 gbáko ní alẹ́ mọ́júmọ́ ọjọ́ burúkú èyí. Nígbà tí ó sì mọ tẹ̀síwájú, ó ní èdè táwọn ènìyàn náà ń sọ, ó ní ó jọ ti ní ó jẹ́ ti Fúlàní darandaran. Bẹ́ẹ̀ lọ́ọ́ ló sì ṣe nálẹ̀ pé lẹ́yìn tí àwọn mọ̀lẹ́bí òun tán wá owó tùlùtùlù tí wọ́n tù ú jọ, ó ní wọ́n tó tú òun sílẹ̀. Arákùnrin míì tí òun náà tí ìṣẹ̀lẹ̀ náà tó ṣẹlẹ̀ sí, òun náà ṣe àlàyé wípé bákan náà ni ọmọ ṣe rí. Ó ní tó ń túmọ̀ ní wípé lásìkò tó ń wà pẹ̀lú àwọn ènìyàn náà ní ìtòsí báràkì tápẹ̀ ní Doma ní ìpínlẹ̀ ọ̀hún, ó ní ni wọ́n kó òun pamọ́ sí fún àìmọye wákàtí. Ó sì ṣe ní àlàyé wípé n tó mọ̀ ní pé àwọn ènìyàn tó jẹ́ agbódegbà wọ́n bẹ ní àárín ara wọn ní inú ìlú tó ń fún wọn lọ́wọ́ pé lágbájá ni ẹ lọ jí gbé, tàmẹ̀dò ó ní kí ẹ lọ jí gbé, èyí tó túmọ̀ sí pé bí ikú ilé ọ̀bá pani tó dé olè pani. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ní àlàyé pé àwọn agbègbè èyí tí ọwọ́jà àwọn oníṣẹ́ láabi Fúlàní ajínigbé ọ̀hún èyí tó ń kàn ó ní wọ́n pè ní Àríwá Láfíà Polytechnic and College of Agriculture, agbègbè tó pè ní Shabu àti Tanka pẹ̀lú Tundun Kawuri pẹ̀lú Tundun Amba àti agbègbè tó pè ní Kwandere ní ìpínlẹ̀ Nasarawa. Wàyí o, wọ́n ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ìpínlẹ̀ ọ̀hún láti tètè ṣùgbà wọn kó pèsè àwọn ẹ̀ṣọ́ aláàbò tó péye sí kọ̀rọ̀kọ́ndù agbègbè ọ̀hún kí ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn náà kó lè wà láyọ̀ àti àlàáfíà. Ọwọ́ ikọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí ó ti tẹ àwọn ìránṣẹ́ ikọ̀ agbésùmọ̀mí ní apá ìlà oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Pẹ̀lú àjọṣepọ̀ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ti Operation Hadin Kai àti tójú òfurufú pẹ̀lú àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tó fi máwọn ẹ̀ṣọ́ aláàbò Civilian Joint Task Force òní wọ́n mà ti jọ ṣiṣẹ́ pọ̀ tí wọ́n sì ti ṣe àṣeyọrí èyí tó láàmìlaka bẹ̀rẹ̀ láti ọjọ́ 15 oṣù keje títí di ọjọ́ 22 oṣù keje yìí ní ṣe ni wọ́n ti ṣe ní àlẹ́ pé ọ̀gọ̀rọ̀ àwọn ìránṣẹ́ àwọn agbésùmọ̀mí ó ní ọwọ́ ti bà ní gbogbo kọ̀rọ̀kọ́ndù ìlà oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí wọ́n sì tún gbọ́ oríṣiríṣi àwọn ohun èlò táwọn ènìyàn náà tí wọ́n lọ rè ń kó fún àwọn agbésùmọ̀mí ní inú igbó bíi epo bẹntiró, oúnjẹ àkàkàìmọye, ọ̀kadà, oògùn líle tá a mọ̀ sí oògùn olóró, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ olóríṣiríṣi. Bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ní àlàyé pé ọ̀gọ̀rọ̀ àwọn agbésùmọ̀, ọ̀gọ̀rọ̀ àwọn ìránṣẹ́ ọ̀hún èyí tí wọ́n lagidi tó ń gbìyànjú àti bẹ́ẹ̀ ṣe wọ́n sọ̀rọ̀, ó ní wọ́n fi ikú ṣèfàjẹ́ tí wọ́n sì fi páńpẹ́ òfin mú àwọn ẹlòmíì láàrin wọn. Gbogbo wọn àti tí wọ́n gbà lọ́wọ́ wọn onáàlẹ́ wò lójú mọ́màwòrán tó sì ní àwọn tí kó wọn tì sí àtìmọ́lé báyìí tí ìwádìí sì ń lọ lọ́wọ́ ní orí wọn. Àwọn agbègbè tí ikọ̀ àwọn ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n ṣe àbẹ̀wò sí ìkọlù sí ó ní àwọn ìjọba ìbílẹ̀ bíi Gwoza, Kaga, Bama, Monguno àti Konduga ní ìpínlẹ̀ oríṣiríṣi ní àríwá ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà tí a wà yìí. Bẹ́ẹ̀ náà ṣe ní àlàyé wípé wọ́n ṣe bẹ́ẹ̀ bá àwọn àdó olóró tó jẹ́ ti ìbílẹ̀ láàrin ní ọwọ́ àwọn ènìyàn ọ̀hún. Ó ti dójú ẹ̀ báyìí o, kí Elédùmarè kó ṣàṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Àlùfáà ńlá ló ṣe bẹ́ẹ̀ ti bí àdúrà dé làwọn agbébọn bá ṣe bẹ́ẹ̀ tán jí gbé ní ìpínlẹ̀ Katsina. Àlùfáà ńlá kan ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ jí gbé lọ báyìí o ní ìpínlẹ̀ Katsina lẹ́yìn tó ti ibi ètò àdúrà ọlọ́jọ́ 7 kan dé. Àlùfáà tó pe orúkọ rẹ̀ ní Malamu Muhammadu Isiaki tó jẹ́ aṣáájú fún ìjọ Sheikh Zakzaki ní Lamba Kafin Soli ní ìjọba ìbílẹ̀ Kankia ní ìpínlẹ̀ Katsina, òun ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ Tí àwọn ajínigbé tó ti jí gbé wọ inú igbó sá lọ báyìí. Báwo ni ọ̀rọ̀ náà ṣe ṣẹlẹ̀? Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ láti ọ̀dọ̀ Bakatin tó fi sójú òpó ayélujára X rẹ̀, ó sọ dímọ̀ wípé níṣe ni àlùfáà ọ̀hún ló lọ ṣe àdúrà ọlọ́jọ́ 7. Lẹ́yìn tó sì dé láti ibi àdúrà ọ̀hún tí ń wọlé lọ báyìí, kété ni àwọn ajínigbé ọ̀hún náà bá ṣe bẹ́ẹ̀ bùṣọ tí wọ́n sì ti jí gbé wọ inú igbó sá lọ. Lásìkò tá a fi ń kórè yín jọ, a kò tí ì rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ní ìpínlẹ̀ Katsina kan sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Ẹjẹ́ àmọ́ sẹ́nu wá ní dédé síbí fún ti àsìkò yìí, pẹ̀lú bí ti yẹ pé kì í dùn kó pọ̀ ṣókí, òun náà ní ọbẹ̀ oge máa mọ̀. Àyànfẹ́ Elédùmarè ló ṣe bẹ́ẹ̀ kó ìròyìn náà jọ tó kà sójú mọ́ màwòrán. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti subscribe fún wa, ẹ ṣé, àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ ẹ ti bá wa ṣe, ẹ mọ́ ẹ gbìyànjú láti bá wa subscribe sórí ìkànnì ALF Yorùbá TV, gẹ́gẹ́ bá a ṣe ti ṣe ní ìlérí pé àwọn àjá àbálẹ̀ ìròyìn lọ́lọ́kan òjọ̀kan láàmú mú wa tí ó sì lẹ́jà àbákan nínú rárá bí tí ń wù kó mà. Èmi ní mọ̀ wá àyànfẹ́, ẹ̀yin náà ní sì máa bá ó dàbọ̀ fún tàsìkò yìí.
This is Umualoma this morning. This is Umualoma this morning, boiling. This is Umualoma as at this morning. It's incredible. It's hard for us to believe that this kind of evil can befall us at this time. And up till now, no security outfit has shown up. Since last night, we have over 8 to 9 corpses lying down here.
ALF Yorùbá TV.